Hello everyone, welcome to Toyeen Talks. Mama Esabod, wọ́n ti jáde o. Wọ́n ní sẹ̀mẹ́pà àwọn ò bá wa dá sí gbogbo nǹkan tó ń lọ láàrin family Alọ́ba, Wùmí Alọ́ba ní bàbá Mohbad ní gbogbo wọn, wípé because àwọn mọ̀ pé ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ, àwọn ò like láti bẹ̀rẹ̀, so àwọn ò fẹ́ dá sí. But léètẹ́ kò sí yìí o, wọ́n láwọn máa jáde. Táwọn bá dẹ̀ jáde, àánú bàbá Mohbad ṣe àwọn, àánú yín ó ṣe àwọn àti gbogbo yín. Àwọn ò jẹ́ lábẹ́ àgùntàn, àwọn kò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Ẹ má jẹ́ kó jẹ́ pé Toyeen Talk ló ń sọ gbogbo ẹ̀ fún yẹn, wá gbọ́ lẹ́nu màmá fúnra wọn. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yàrá yà yín, ẹ bring it on. Mo ti àwọn fẹ́ ṣépè fún bàbá Mohbad fọjọ́ 7. Ẹ gbé péjì lọ, ẹ tàyà. Ẹ gbé péjì lọ, ẹ tàyà. Wọ́n lè ti yà wá wí tán. Wọ́n ní Oríyọmí ó jáwọ́ nu case ìbí nítorí ẹ̀gbọ́n tó lóun gba messages èpè pọ̀ nínú messages tó ní kílẹ̀ ń ṣépè fún òun fún Oríyọmí ò lè bá yín ṣépè pé decent guy ni. Máa fi èpè decorate yín tọmọtọmọ. Máa gbé fọ́tò ẹ̀ sórí wall mi ní ìsìn. Ó ní lọ́wọ́lọ́wọ́ bàbá yẹn kò sí right state of mind tó ń ronú tọmọ rẹ̀, mọ́tò ní ó pọ̀. Ọlọ́run ó fi rú ẹ̀ gan o. Yẹ bàbá Mohbad wo ló ń ronú wọn? Bàbá Mohbad olè, Alọ́ba olè, ó pọ̀ ọmọ rẹ̀ jẹ́ olè, ó ń jẹ owó olówó olè, fine bara. Ẹ bá jẹ́ ń bá yín dá sí o, èmi ò lójú tì o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn tí bá he yín mẹ́nu ẹ̀yìn yín abọ́, èmi ò ní pampa yín o. Ah, ẹ sábọ́dù mo ṣàṣọ, mo ní kí ló pè mí fún? O tún wá gbàgbé kó yọ fọ́tò rẹ̀ kó wá lóhùn prince. Gbogbo yín ò ní rí bá ti ṣe ẹ̀ ní ọ̀rọ̀ náà gbégbá. Sọ ẹ̀yin lẹ̀ ń wá sínú inbox mi má ti bú bàbá Mohbad. Bàbá Mohbad wo ló ń ṣọ̀fọ̀ ọmọ? Àbẹ́ ẹ̀gbọ́n tó ló ń ṣáàgì 10,000 kò tó grant bàbá Mohbad. Ó rárìn sọnù, ó rárìn fẹsẹ̀ sí ẹ o. Esabod on the throne, àgbàbúlì. Ǹtẹ̀ ṣé ò tẹ̀ ṣe, mo rí ibi tẹ́ ti ń bú bàbá gbogbo yín pátápátá. Ọlọ́run ò fi na ọmọ ọjọ́ yín. Tọ́nà máa fi na ọmọ yín jọ, ẹ wà máa gba gbá bára. Wọ́n ní kí bàbá Mohbad lọ sùn kú ọmọ kó yẹ fi tọrọ owó mọ́. Bàbá Mohbad fò ló ṣe kò ní dà fún ẹ. Gbogbo ọmọ tó bí ó tẹ̀lé Mohbad. Ọ̀rọ̀ yìí ò lè bá ti ń ṣépè fún yẹn ní láti wá fara ẹ máa dá padà sórí àwọn ọmọ mi nà. Ẹ ń ṣe èrè ni jẹ́jẹ́ ń wà láàjókòó tí wọ́n fa Amẹ́ríkà gbowó báǹkì ni àbúgbà mo wà lára àwọn ẹ wojú ẹ̀ ní ó ti bóra, gbogbo ara ti bàjẹ́. Mo ti rí ní tí ìfìmọ̀ ṣe DP ní ìsìn. Ṣó ya wèrè ṣàṣọ ò ṣe èrè? Ìyálágé sọ ó lè pè. Mo fẹ́ ṣiṣẹ́ bàbá, mo fẹ́ ṣiṣẹ́ ókè ní tiẹ̀ wá sáì èyí tí mo bú wúwọ́ ẹ̀wù mi ti wá tó. Mo wá fẹ́ sáìdì wù mí, mo fẹ́ dí pẹ̀lú bàbá Mohbad. Alọ́ba lùkúlùkù ló máa pa, ẹ̀sán ló máa pa ẹ́. O ní rí bá ti ṣe òní rọ́nà gbégbá gbogbo owó tó kó jọ, ó mọ̀ fi wo kó mọ̀ fi rà wọ́n, ó mọ̀ fi ra pósí tó fi kú. Ẹ àbí tó pé èmi ò mọ̀, èmi mọ̀ ìyá wèrè, àbí tó pé mi fáwọn aláràkà orí social media lè sí. Ó gbọ́ pé olówó ń fa kúṣẹ̀ ní mo ní mi náà ní à ń sọ̀rọ̀ kí ni tásán ní àfẹ́ sọ. Wèrè tí mo fi fọ́tò rẹ̀ hàn ní ìsìn dá. Onígbaná tó pa Mohbad ni ṣẹ́tìrì ó nìyí o. Ó mọ̀ láyà o, ó Gẹ̀ẹ́sì wá bá mi nulẹ̀, ó mọ̀ láyà o, ó kàn takò láyà. Bàbá Mohbad ó máa ṣọ̀fọ̀ títí ìgbésí ayé ẹ̀ ni. Gbogbo owó tó pa lórí Mohbad, gbogbo owó tó pa lórí Mohbad, tó pé tó pa lórí Mohbad, kí ẹlẹ́dàá Mohbad gbogbo tó jáde lórí okú ẹ̀ kó máa gbé wọn sí. Wọ́n dẹ́ sábọ́ọ̀dù bá yí ọmọ rẹ̀ jẹ́ nígbà tí ìráyé wọn lò mọ́ tọmọlọ́mọ mò ń bàjẹ́ báyìí. Gbọ́mọ kì í. Ṣé mo ṣáìdì kankan nù yín àti Wùmí lọ́wọ́ tí mo wà mọ́ àbáyé? Bàbá Mohbad ló pa Mohbad. Wùmí ní orúkọ Jésù, Ọlọ́run jà fún Wùmí.
Ọlọ́run jà fún Wùmí, Ọlọ́run jà fún Wùmí. Alọ́ba o, alọ́ba o, alọ́ba o. Bó o ṣe fọkàn Wùmí balẹ̀, gbogbo àwọn ọmọ rẹ, ọkàn wọn ò ní balẹ̀, ọkàn ọmọ rẹ ò ní balẹ̀, ayé ó máa máa rí di wọn, wọ́n máa máa lé wọn kiri. Ibi kí àwọn bloggers yòókù tẹ̀ ń tẹ́tí. Kí lórúkọ bàbá Mohbad gangan lọ́ba? Kí ni first name ẹ̀? Kí lè mọ̀ pé já gbogbo àwọn tó ń support ẹ̀ yín tó ṣe bàbá Mohbad kò ṣe yín, yín tó ṣe bàbá Mohbad kò ṣe yín. Gẹ́gẹ́ wọn aláàjò pé máa bá mi o, ẹ má kò rí burúkú yín bẹ́ẹ̀ ṣe wá nu inbox mi, mò ń block yín ni o. Olùyàbọ̀ra arákùnrin tó yẹ kó jalè ní wọ́ọ́mọ́tì ni blogger mi Joseph Aloba, blogger mi, màá send fọ́tò ẹ̀ ní ìsẹ̀ ẹ̀, ó ti jalè rí ní Walmart, ó lọ jí bọ́kọ̀tọ̀. Mi ti gbọ́ ẹ gbọ́n tó rí yọmí sọ onítọ̀pọ̀ òun gbé bàbá yẹn wá ìpè ìpè. Ẹ jẹ́ ká dà sí rọ̀fẹ́ jájọ jàjà yìí. Ẹni speaker tó wá fẹ́ dá sí kò kàn mí, màá fún yín lépè ní kò kàn èmi. Àgùdà mi ò jẹ́ lábẹ́ gẹ̀ẹ́sì yín, ó jẹ́ yín sísè rè àbẹ́ yá wèrè ni. Joseph Alọ́ba, Joseph Alọ́ba, Joseph Alọ́ba, Olúwa lóun ó gbógun ti àwọn tó ń gbógun ti Wùmí. Olúwa lóun ó fìjà fún àwọn tó ń bá Wùmí jà. Olúwa lóun ó dá sàtí àpáta Wùmí, òun ó dìde fún ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ tí wàá dìde ìwà níbú Wùmí mọ́ láti gẹ̀. Ta ló pa Mohbad? Joseph Alọ́ba ló pa Mohbad torí ogún. Ta ló yànkì Mohbad? Bàbá rẹ̀ Joseph Alọ́ba ló pa Mohbad torí ogún. Ó wá ń jà fún plot of land. Òfò ní Joseph Alọ́ba máa ṣe. Ẹ ní ẹ ń ṣe èrè, ẹ má jarun pa yín dọ́dọ̀ mi o. Mi ò lè èpo lójú o. President Nàìjíríà gan mò ń fún lépè o, ọba yín mò ń fún lépè, ká tó wá sọ pé yín ìsàwúrù kí ló ṣe? Ẹ jẹ́ kórìí yín ó pé. Wùmí máa báṣẹ́ rẹ lọ, Wùmí bèbí máa báṣẹ́ rẹ lọ, kọ́ lọ́hùn dọ́mọ náà sí. Ó gbọ́dọ̀ ṣe DNA kankan, ó ṣe DNA kankan. Mo ṣẹ̀ṣẹ̀ wá gẹ́ẹ̀tì pé so ẹ̀yin kánkọ́ọ̀sì ẹ̀ pé wọ́n kúnnu inbox mi ń bì. Wọ́n ní ta ni bàbá Muhammed, ta ni bàbá Mohbad, ta ni Joseph? Ṣó ń jẹ́ bí public figure àbó jẹ́ bí kinní ni? Olè Joseph Alọ́ba, olè ajówó olówó, olè agbowó òkú, olè ó wọṣọ ọmọ rẹ̀, olè ó wọ bàtà ọmọ rẹ̀, ó jogún ọmọ rẹ̀, olè ó pa ọmọ rẹ̀. Gbá lára mi gbá. Ibi wọn làwọn blogger tẹ̀ halẹ̀ mọ́ ni. Ìwọ tó pè ní ìsìn inú ọmọ ojú ọ lágbára Èdùmàrè, ìwọ ní ó wọṣọ ọmọ rẹ, ó jogún ọmọ rẹ. Àgbà tẹ fáwọn ọ̀tá lọ́rọ̀ sọ báyìí tẹ́ ẹ bá ti jẹ́ ìgbà mo kọ́kọ́ praise bàbá Mohbad, inú yín ń dùn. Àbúwèrè ni mo ní mo wà Libra. Wàá ṣẹ́gbà bàbá Wùmí ṣẹ́gun ọmọ bá Wùmí ṣẹ́gun gbogbogbùn tó dìde tí Wùmí Ọlọ́run ṣẹ́gun fọmọkọ́rọ̀ rẹ̀ dayọ̀. Gbogbo ẹni tó bá gbógun tì Wùmí kó gbọ́mọ rẹ̀ sìn, kó gbọ́mọ rẹ̀ gbìn. Ẹ má jẹ́ ń bá yín dá sí o, ẹ má jẹ́ ń bá yín dá sí, agbára jagbára lọ o. Ẹ káàdé, mo ní kí lẹ pè mí fún ẹ. Bàbá Mohbad kò ní ìdí kíní ẹ ààrẹ oríire ò tí èèyàn ń jalè kiri, ó ń gbowó fún interview kí ẹ ní oríire ò pè. Ṣé ó rán ọmọ lọ léèwé ni àbí tó pọ̀ ọmọ fo pé bàbá rán mi lọ pólí ń kó dúró kí ló tí ò fi dúró tọmọ ò fi dúró nígbà tó pọ̀ wọn àti bàbá rẹ̀ wọ́n fi hámà fọ́ orí ẹ̀ kiri inú ilé ni. Kò ní dá fún yín. Ẹ jẹ́ ok, ẹ jẹ́ kájọ ṣe máfíà, èmi máfíà ni, ẹ jẹ́ kájọ ṣe. Ara ò ní rọ̀yìn. Kò ní dá fáwọn malians tó ràn yín ṣe tó ń jẹ́ kẹ́ ẹ dàvátì. Abo lórí burúkú ni gbogbo yín àti malians àti samari lamlari abẹ́ ìṣe èrè nàbí ò fẹ́ dá fún Tinubu ni, àwòfò àbòfò fẹ́ pa Tinubu ni tó ń bá a gbé dúrọ́ọ̀gì. Orí yín burú ni. Kí n gbé fọ́tò ẹ̀ sójú ẹ flag page àṣọ yìí, ẹ mọ̀ pé mo wà computer literate. Ẹ bring it on.
Sórí pé mi máa ń ṣe call show ni tó fi pè mí, mo bí ẹlẹ́mìí sórí tó máa ń ṣe calling show ni. Ọ̀gá ni mímí gbọ́dọ̀ dìdí. Ṣé o gbọ́ pé mo ṣe ń sọ̀rọ̀ tó mọ̀ pé ẹkún mi lọ́wọ́ ẹ pè wọlé? Èmi ọ̀rọ̀ bá bọ̀ ọ̀rọ̀, oko bá bọ̀ oko. Ọdẹ roko ó pẹ̀ràn ọ̀yà wálé, tálẹ̀ ẹran ọ̀yà kọ́lá wọlé, ẹran ọ̀yà, ẹran ìyá Adémọ́lá. Tí màmá ṣe ṣe lọ́la fọ́tò ẹ̀ ní fi ṣe ṣọ. Sam Larry ní gbogbo wọn àní drug ní gbogbo wọn sẹ́. Game tó wà nílẹ̀, gọ́ọ̀mẹ̀ntì wọ́n gbé owó fún olórí burúkú Joseph Alọ́ba kó lọ máa divert àwọn èèyàn so that Sam Larry they be free man. I'm a mama na mafia. Ọmọ street ni mi máa sọ fún mi. You are playing game. Bàbá Mohbad ní ẹ gbowó fún mi, màmá divert wọn. Ṣé tá bá ti pariwo pé justice for Mohbad, mi jẹ́ kó máa ṣe justice for Mohbad mọ́. Tí màá lọ sọ ni pé we want to do DNA. Wọ́n á tún gbé yẹn lọ. Màá jáṣẹ́ yín. Ò ní ṣoríire, Joseph Alọ́ba. Bí ìbànújẹ́ ọmọ ẹ bó ṣe fi ráre, gbogbo ọmọ ẹ ló máa di ìbànújẹ́ mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ọmọ ẹ ò ní rọ́mọ sí ẹ. Tí bá bá yín lọ́wọ́ sí. Ẹ mọ iye blogger tó máa ń jáde fún mi láti bú mi. 50 25. Èmi àgbà bully. Èmi tí mo invent bully lórí social media ni. Tó bá bú mi kò lè dùn mí, ṣe bí iṣẹ́ tí mo kọ́ wọn ni. Joseph Alaba, ààrẹ ara kò débẹ̀, ààrẹ mi kò débẹ̀, ó ṣàárẹ̀ bó ṣe rin ìyàwó ọmọ ẹ, ọmọ tó kọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú. Ṣé orí kí n gbìjà wù mú ni? Àbí kí ni mo wí last week? Mo ló yẹ kí ìjọba gbé Wùmí àti Joseph Alọ́ba kan lọ tí wọn kọ́ mú wọn kọ́ fẹ̀yìn wọn ti òkun kọ́ yìnbọn fáwọn méjèèjì. Bó mo ṣe gbìjà yìí, ṣé mi ìdájọ́ dáadáa ni? Mo ní suspect lẹ́yìn méjèèjì, mo ní ó yẹ kọ́ fẹ̀yìn yín tàgbà ni. Àwọn èèyàn dẹ́ ń comment ń bí ibi kọ́ mo bú yín. Àwọn èèyàn dẹ́ ń comment pé wọ́n ní ìyá Wùmí ńkọ́, wọ́n ní kó lọ ṣèkẹta. Mo nírò àti ìnìyí fẹ̀yìn ìyá Wùmí tàgbà. Mo ní Wùmí àti Joseph láfẹ̀yìn wọn yẹfẹ̀yìn wọn tàgbà. Mo dé ìtẹ̀ ń wá ẹni tó pa justice, tẹ́ bá fẹ̀yìn wọn tàgbà tán, àṣìṣe máa wá justice. Tó wọn bá fẹ̀yìn àwọn méjèèjì tàgbà, àlè rojú tu ọ̀rọ̀ yìí. Ṣé liberality mi ò tó yín? Ókè, mo wá fẹ́ ṣiṣẹ́ Joseph Alọ́ba. Bí tí ẹ fẹ́ mọ́ bí tẹ́ lè jáde, olómi yín ló máa rẹ̀. Àdírẹ́sì tẹ́ bá fẹ́ wá sí kóòtù, tẹ́ ẹ bá gbé mi lọ sí kóòtù, ẹ mọ̀ra pósí pósí pósí, ẹ mọ̀ fi gbá àwọn ọmọ yín sí ni. Ọba gbé mi lọ kóòtù, ó tẹ èmi àṣàbí. Àdírẹ́sì mi bẹ lórí Google. Má ti torí pé ó fẹ́ kọ́ máa sọ pé tó pé ó máa àdírẹ́sì ẹ̀. Just say Esabod address on Google. Kò ní dá fún ìyá ẹ̀. Ọ èèyàn gidi tiẹ̀ máa pè mí láwọlé sùn tí mo hate èèyàn tó pupa, ó tún wá bóra, ó tún pupa, ó tún bóra. Onírúgbọ̀n traffic light. Ẹ̀gbin mọ̀, ẹ̀gbin oníyọ̀rọ̀ mọ́kàn mi lálẹ́ yìí o. Ẹ̀gbin oníyọ̀rọ̀ ó ní audacity, òun pèsè orí wall mi. Mo jẹ́ bí àwọn blogger kéékèèké tẹ́ ẹ̀ ń halẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Èmi olómi búkì ni ó rẹ̀ tó máa fi bàbá Mohbad làkàlàkà. Ṣé Búkì èjèsè lè mú mi tí gàba dé ni? Òun máa kú sọ́nà ibi tó ti sọ̀rọ̀ ká ìmọ̀ máa flow lọ. Yep. Yep. Màá bá yín dá sí ní ìsìn. Bá tún lẹ́la, bàbá Mohbad yóò jẹ̀gbà. Bàbá Mohbad bá fẹnu sọ̀rọ̀ òní rẹ ní fún ẹ lówó. Máa jẹ́ kí gbogbo ayé mọ̀ pé olè ní ẹ, 419 ní ẹ̀wọ̀ ló pọ̀ mẹ́ ẹ̀. Ó fẹ́ fọmọ, ó fọmọ ẹ fẹ́ fọmọ ẹ ṣoògùn ògo. Ọ̀rọ̀ tó lúwa tó wá rí, kò sọmọ tí ó sìn ọ́. Kò sọmọ tó sìn yọ ebúlì. Ó fẹ́ fi àdá ṣáyà Mohbad ló ṣe sákò ònú lé fún ẹ. Lórí burúkú ò lè ṣe. Ẹ Wùmí ra mọ́tò fún un, mọ́tò yẹn rí yẹ́gẹ́yẹ́gẹ́, àbólóṣì ni ẹni. Ìfúnkan ọkọ ọmọ yẹn ra mọ́tò tuntun fún ẹ.
Tíyàwó ẹ̀ bá lọ́wọ́ sí, ò lè rí mọ́tò gbà. Ṣé o mọ̀ ṣá? Ẹlẹ́dàá ìwò mi ti wá fìyà jẹ yín, ẹ pé tí wàá bá fáyà báyìí. Dear government of Nigeria, do you not push the back of Wunmi in front of a drum by the Babish again? Objection. No firing squad. No firing squad for Wunmi because Wunmi didn't kill her husband. It's Joseph Aloba. Wrap him with a big rope. Tie him to the drum at Elegushi Beach and give four gbosa. Pa! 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 Kò ní yẹ, kò ní dá fún Joseph Aloba. Mo gbọ́kànlẹ̀ ní group. Èmi máa fẹ́ mi mo ní Facebook. Ẹ o, I dominate social media, kì í ṣe Facebook. Zazu gan Portable tí mo fẹ́ kọ́ kákájọ máa jà lọ kí n fi ní viewers. Ó grant interview ní pé wọ́n sọ pé èèyàn ìyàwó rẹ̀ ní kò mọ bá a jà lọ. Ó gan ní pé wèrè kan tún gba degree. Onígbà tí ìyá lóhun òlójú tí kò mọ bá a jà lọ. Ṣé Zazu jẹ́ tó lójú tì ní? Kí ló tí yóò jẹ́ ṣé káwọn àwa wèrè mi jẹ́ ẹ̀gbẹ́ interview rẹ̀ ni? Torí àwọn èwo ló kọ́kọ́ send ẹ̀ sí mi tí wọ́n post ẹ̀. Tó ní pé you and Esabod, ah, ó ní the man wey say she no get shame, she be. Ṣé òun ní owó òun náà gbádùn ni? Bàbá Mohbad, ayé ẹ̀ tí wàá bàjẹ́, ó ti pòfo ara, ó ti pòfo ẹ̀mí. Èmi Esabod làwọn tẹ́jọ́ àánú group wa bá. Ó ṣòfò ara, ó ṣòfò ẹ̀mí, a ó gbé ọgbìn. Kò ní dá fún gbogbo àwọn tó ń tẹ̀lé. Mo bínú tán. Kò ní yẹ gbogbo àwọn tó support ẹ̀. Season, another season fracas ti bẹ̀rẹ̀. Ta ló ń sá fún yín? Torí pé mi ìdáwọn ọ̀nà títì kan ló. Wọn ò lórúkọ. Bàbá Mohbad, èmi àti ẹ ti di public figure. Newspaper ti interview wọn náà, BBC ti interview ẹ. Màá ẹ o, ọmọ iye ọmọ tó ti bí, ìyàwó márùn ló fẹ́, mẹ́rin ti lọ. O ò ní ṣe oríire. Gbogbo owó tó ń kójọ pẹ̀lú African TV, ẹ mọ̀ fi ra pósí títí ayé yín ni. African TV mo kọ́ ní wọn náà dá mi lóhùn. Another saga has started. Mo mọ̀ ẹ́ mọ́ fi nù mí o. Èmi ìdáhùn olóhùn Facebook lónìí. Ìjà yájọjà. Ọlá ìpépé ó gbé mi àti bàbá Mohbad. Gbogbo àwọn tí yóò máa dá gbogbo àwọn oníbòtán òkúwó àbí ìdín ìmọ̀dá lóhùn tí newspaper ò lè wó wà fojú kan. Nígbà bí tí mo ta sí Portable, gbogbo news ló gbé mi Nàìjíríà, newspaper gbé mi ní from paper ni tó ń tà ní Johnson. Àwọn ará géètì pé mi pé mọ̀mọ́ kí ló sẹ́yìn àti Portable ó ti sẹ̀. Ní tí ó bá lógo mi, bílíìsì gan yìí lè bàjá kan gbé wa. Ó ń gbá lára mi. Àbí torí pé mi dá àwọn olóòórùn làwọn ilé, oh God, kò ní fún ní bàbá Mohbad ó ṣe. Wò mí, ó ti ṣẹ́gun Joseph Alọ́ba, ó ti ṣẹ́gun bàbá Mohbad máa jayé lọ. Kò ní dáa fún ẹ bàbá Mohbad. Àwọn ta ni? Ebi tó ń pa mọ́nàmọ́ná kú ló máa pé gbogbo owó tẹ́ ẹ kó jọ pátápátá ẹ̀ mọ̀ fi ra pósí ní sẹ́. Ó mọ̀ fi lọ́lé onípósí ni. Mo wà so extremely careful láti ta sí ẹ kẹ má rò pé tó pé Ìyábọ̀ Òjòjò ọmọ mi. Àwọn èèyàn expect pé ó yẹ kí n gbìjà Ìyábọ̀. Mi ì lè ti Ìyábọ̀ sẹ́nu ìkòkò. Tó tí n bá dá sí ó máa worse. Mi ì fẹ́ wàhálà fún Ìyábọ̀. Inú òkè ń dùn tó bá jáde tó bá reply mi, inú mi ò dùn sí. Ṣé mi lè gbìgẹ́ ẹ ni? Má gbìgẹ́ ẹ mọ̀ dàbò. Onísìnmi àti bàbá Mohbad. Máa change story, máa change narrative lórí social media. Adújẹta janjuru. Démọ́lá, wo jẹ́ blogging lọ́la gàrà tó ṣù.
Tá a bá ń.
Sọ̀rọ̀ nípa perfume olóòórùn dídùn tó ṣá proper táwọn tó wà in vogue ní VIP society máa ń lò. T40 Perfume London ni mò ń pèrè yẹn. Nítorí pé T40 Perfume London ní perfume tó gbajúgbajà káàkiri.
Olórúkọ lèmi mọ́ ń bá jà. Bàbá Mohbad public figure ni.
Perfume London tí ó kì í appreciate uniqueness àti long Tí T40 Perfume London máa ń Ìdí tí iléeṣẹ́ T40 Perfume London fi yàtọ̀ sáwọn wòsùnbí tí wọ́n ń ta alcoholic perfume káàkiri.
Ẹni tó ti ní bodyguard. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́.
Tó o bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ènìyàn tí perfume ara ẹ̀ smell nice àti accommodating, má wulẹ̀ dá ọ̀tẹ̀. Iléeṣẹ́ T40 Perfume London ni wọ́n ti order perfume.
Màá unblock bọ̀bọ̀ yẹn, mo fẹ́ fẹ́ràn. Mo máa tún ẹ pè gbé fóònù o.
Ní tí iléeṣẹ́ T40 Perfume London.
Ogun ti bẹ̀rẹ̀.
Daddies, sisters and brothers. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ àwọn olóríire tí wọ́n order perfume níléeṣẹ́ T40 Perfume London. Kò sí oríṣiríṣi quality long lasting perfume tẹ́lẹ̀ bá níléeṣẹ́ T40 Perfume London.
Mo ti unblock ẹ̀. Máa play ẹ̀.
Ẹ̀yin ṣáà ti ní ìmọ̀ ẹ̀ fún wọn. Mention few in all. Fún gbogbo ẹ̀yin aláfẹ́ obìnrin tẹ́ fẹ́ ó type brothers and daddies tẹ́jọ wà nínú relationship tí wọn ò sì nílé ìwò tán mọ́. Posh Rose ní perfume tẹ́ lè fi sí àárín itan yín láti fa òórùn dídùn tó máa mú kí ọkùnrin gbàgbé orúkọ ara ẹ̀ síbẹ̀. Nígbà tẹ́ bá jọ ṣeré àníyàn tẹ́lẹ̀ bá ti wọra tí mummy tàbí sister kan ṣe yes, please give me more. Bákan náà, Sweet Noble and Fearless Old perfume wà fún ọkùnrin, daddies and brothers àtàwọn obìnrin tó fẹ́ smell nice ní society.
Ẹ lọ sí T40 Perfume, gẹ́ tún ẹ pé wàhálà ìwèrè sì ń bẹ lára mi. Elékèsà làwọn ọmọ tó ń porúkọ mi, wọ́n fi orúkọ mi wá viewers mi. Èmi ò ní dá wọn lóhùn. Tí n bá dá wọn lóhùn, viewers wọn máa increase, wọ́n fẹ́ wọn lọ gbèsè wọn. Ó rí pé mo pa wọ́n tì. Kí n pè é padà, tó bá bí aláyẹ̀ rẹ̀ kó má gbé fún